Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ìròyìn náà rèé o. Èmi kò ní ṣe akótilétà ọmọ ọ̀dọ̀ tẹ́ ẹ bá dìbò fún mi gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo, Mímíkò Abasi sọ̀rọ̀. Bàbá mi MKO Abiola ṣe wíìlì sílẹ̀, àmọ́ ìyà ń jẹ àwa ọmọ rẹ̀ kan débìí pé a kò rówó ra bàtà sẹ́sẹ̀. Ariwo tún sọ ọ́ lórí ikú Mohbad, ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ Primeboy lérí láti pe ìyá olóògbé lẹ́jọ́. Mákindé ní ìjọba ṣetán láti san 70,000 náírà gẹ́gẹ́ bíi owó oṣù tó kéré jù lọ lọ́yọ̀ọ́, àmọ́ ìdúnàádúrà gbọ́dọ̀ wáyé. Gómìnà Eno ṣàlàyé ìdí tó fi yan ọmọbìnrin rẹ̀ sípò aya gómìnà ìpínlẹ̀ Akwa Ibom. Ọkọ̀ gún ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pa, ó tún dáná sun ilé mọ́ ọn lórí ní ìpínlẹ̀ Èkó. Ìbẹ̀rùbojo pa ẹnìkan bí àwọn olùfẹ̀hónúhàn ṣe dáná sun sẹkítẹ́rìàtì ní ìpínlẹ̀ Rivers. Ilé-ẹjọ́ ti dín owó ìgbanisílẹ̀ àwọn olùfẹ̀hónúhàn ẹ fòpin sí ìjọba búburú kù sí mílíọ̀nù 5 náírà lórí ẹnìkọ̀ọ̀kan. Àwọn aṣòfin kan sárá sí Soludo lórí ìgbésẹ̀ tó gbé láti fòpin sí ìjà abẹ́nú tó ń lọ ní ìpínlẹ̀ náà. Àwọn agbófinró wọ́n mú ẹnìkan tó fẹ́ẹ́ jí èèyàn tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú ọba gbé o. Tó kì í dùn kó pọ̀. Àní rí jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó fi re àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.